Lẹ́yìn tá a rẹ́rìn tán tí mo fẹ́ máa sọ̀rọ̀ bí ohun tó ṣe ṣe yà mí lẹ́nu tó, níṣe nìyá Ráfẹ́ẹ̀lì fojú bá mi sọ̀rọ̀ pé kí n má wí nǹkan kan. Lèmi náà bá yá gbẹ́nu mi lọ́wọ́ ká fi délé. Bí a ṣe délé ìyá Ráfẹ́ẹ̀lì tá a bọ́lẹ̀ nínú ọkọ̀, òun àti sọ́jà tó wà wá jọ sọ nǹkan kan tèmi ò gbọ́. Ṣùgbọ́n mo ṣàgbọ́ tí sọ́jà yìí ń kí ìyá Ráfẹ́ẹ̀lì ní mẹ́sàn-án mẹ́wàá lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ tán. Ilé fúláàtì olókè mẹ́ta ńlá méjì tó kọjú síra wọn lọ́dọ̀ ìyá Ráfẹ́ẹ̀lì. Lẹ́yìn tí wọ́n kọ́ ilé ńlá méjèèjì tó ní fúláàtì kọ̀ọ̀kan ní ìpele kọ̀ọ̀kan ní kọjú sí mi ń kọjú sí ọ, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tó mọ odi yí i ká tí wọ́n sì gbé géètì aláwọ̀ pupa kan sí i níwájú, èyí tó kọjú sí títì gan-an. Géètì iwájú ilé ìyá Ráfẹ́ẹ̀lì ló kọjú sí títì. Ẹ̀gbẹ́ làwọn ilé méjèèjì tó wà nínú ẹ̀ kọ sí i. Lódì kejì ilé géètì yìí ní ilé bínúkonú kan wà tí kì í dá fún àwọn ìyàwó ilé tí wọ́n ń gbatẹ́gùn lọ́sàn-án. Bí a ṣe bọ́lẹ̀ nínú ọkọ̀ làwọn ìyàwó ilé yìí ti ń kí ìyá Ráfẹ́ẹ̀lì lọ́ọ̀kan bí ẹni tó ti ìrìn àjò ilẹ̀ Haúsá dé. Ẹ káàbọ̀ o, ṣé dáadáa lẹ dé o. Ìyá Ráfẹ́ẹ̀lì rọra rẹ́rìn sí wọn lọ́ọ̀kan bó ṣe ń dá wọn lóhùn. Ẹ kúlé mà, ṣé dáadáa la bá yín? Àlàáfíà la wà o. Ẹnìkan nínú wọn, ìyá Sálíù ní, ẹ̀yin ìyá sọ́jà, ẹ fọlá yín ràn wá. Ẹ abẹ́yìn ni kẹ́ ẹ má gbàgbé wa. Èsì tí ìyá Ráfẹ́ẹ̀lì fún un rèé tí wọ́n fi jọ rẹ́rìn síra wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìyá Ráfẹ́ẹ̀lì gbójú kúrò lọ́dọ̀ ẹ̀ lobìnrin náà rọra wo ìyá Ráfẹ́ẹ̀lì látòkè délẹ̀ bí ẹ̀rín ṣe ń parẹ́ mọ́ ọn lẹ́nu díẹ̀díẹ̀. Ó sì gbójú kúrò lára rẹ̀ ṣíún gẹ́lẹ́ bí ọlọ́mọge ṣe ń gbójú kúrò lára ọkùnrin tí kò ṣe pàtàkì lójú ẹ̀. Ní kété bí a ṣe wọnú géètì ilé ìyá Ráfẹ́ẹ̀lì la gbọ́ látòkè. Ẹ wàá sọ fún mi nígbà tẹ́ ẹ̀ ń lọ kémi náà lè kó síbòdè kọ̀lá mi. Ìyá Rachel ló ń sọ̀rọ̀ yìí látòkè kẹta báńkónì ilé apá ọ̀tún tó kọjú sí ilé ìyá Ráfẹ́ẹ̀lì nínú géètì yìí. Èmi kẹ̀ kí n mú yín dání kí ẹ wá yín lọ bo tèmi mọ́lẹ̀ lóde kí àwọn olójú kò mú òlọ́ àrẹ́sìtì yín sọ̀hún. Kí ni mo fẹ́ délé wí fún bàbá Rachel? Ẹ sọ fún páwọn sójà ti gbàyàwó ẹ̀ lóde ni kó wá tún owó orí mi san níbẹ̀. Ìyẹn náà tiẹ̀ dáa. Ẹni tẹ́ fẹ́ dáràn bọ̀ lọ́rùn lẹ̀ ń wá. Èmi ò ṣogun ará Oǹdó. Kò sóhun tí wọ́n máa fi yín ṣe. Ó dáa, mo ti gbọ́, mo máa lẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Bí ìyá Ráfẹ́ẹ̀lì ṣe wí rèé tó fi bẹ̀rẹ̀ sí í gun fíláàtì rẹ̀ lọ. Bí a ṣe dé ẹnu ọ̀nà fúláàtì ìyá Ráfẹ́ẹ̀lì, ó gbé báàgì rẹ̀ sí ẹnu ọ̀nà àdìmú stẹ́ẹ̀pù yìí bó ṣe ń tú inú ẹ̀ láti wá kọ́kọ́rọ́ ẹnu ọ̀nà rẹ̀. Níbi tí mo ti dúró lẹ́gbẹ̀ẹ́ tí mò ń wò káàkiri ni mo ti mójú lọ sí báńkónì àwọn ìyá Rachel tó kọjú sí ti ìyá Ráfẹ́ẹ̀lì. Mo rí i bó ṣe tẹjú mọ́ ìyá Ráfẹ́ẹ̀lì tó ń wò ó nígbà tí ìyẹn ò wo ibòmíì ju inú báàgì tó ti ń wá kọ́kọ́rọ́ lọ. Níbo ni mo wá fi bí mo ṣe wo ọ̀dọ̀ ìyá Rachel lójú èmi àti ẹ̀ ṣe mẹ́rin. Lẹ́sẹ̀ kan náà ló gbójú kúrò lọ́dọ̀ wa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn obìnrin wọ̀nyí ò fẹnu sọ kinní kan sí ìyá Ráfẹ́ẹ̀lì, gbogbo ohun tí wọ́n ń wí létí mi ń gbọ́ ketekete. Ohun tí bàbá mi ti ń fẹnu sọ fún mi ní gbogbo ìgbà pé kí n má jogún lára ìyá Ráfẹ́ẹ̀lì ni àìsí nílé ọkọ. Bàbá mi máa ń sọ pé àti wọ àlùjánà obìnrin tí kò bá sí nílé ọkọ yóò nira, torí àwọn àáfàá ti sọ pé abẹ́ gìgísẹ̀ ọkọ ni àlùjánà ìyàwó wà. Níbo wá lobìnrin tí ò sí nílé ọkọ fẹ́ wá àlùjánà rẹ̀ sí nígbà tí ò bá ní ọkùnrin tó ń tẹríba fún? Àwọn aráalé wa tiẹ̀ máa ń sọ pé ìyá Ráfẹ́ẹ̀lì ò lè rọ́kọ pẹ̀lú bó ṣe jẹ́ pé ó ti lówó tó fi ń tọ́jú ara rẹ̀ àtọmọ kan tó gbé lọ́wọ́. Kò sọ́kùnrin tí yóò gbé e sílé torí owó ọwọ́ ẹ̀ yóò ní jẹ́ kó ní ìtẹríba. Ah, mo ti rí ibẹ̀ yẹn ló tiẹ̀ lọ há sí. Ìyá Ráfẹ́ẹ̀lì ló déédéé dáhùn bẹ́ẹ̀ bó ṣe mú kọ́kọ́rọ́ ẹnu ọ̀nà rẹ̀ jáde nínú báàgì. Ó ṣílẹ̀kùn fúláàtì rẹ̀, a sì jọ wọlé sínú pálọ̀. Ọ̀rọ̀ ń gbé èmi àti ẹ̀ nínú lórí àrà tá a dá nílé ìwé mi. Òun ló sì kọ́kọ́ sọ̀rọ̀ bó ṣe jókòó. Ẹ̀hẹ́n, bó o ní Àríkẹ́ ọmọ sójà? Mo gbẹ̀rín ni lẹ́sẹ̀kẹsẹ̀ bí mo ṣe ń béèrè pé Ìyá Ráfẹ́lì, bó o lẹ ti ṣe é? Iṣẹ́ ọwọ́ ọ̀gá Ibrahim lórí yẹn. Èmi kò mọ̀ pé ó lè ṣeé ṣe. Ìgbà tí mo sọ fún un pé wọ́n fọwọ́ agbára gbá mi lójú níbì kan ló ní kí wọ́n tẹ̀lé mi lọ síbẹ̀. Well, adẹ̀dẹ́bẹ̀ adára, ẹ dá kinní kan àrà. Ẹ ò sì rò ó pé wọ́n lè padà rí yín lẹ́yìn òní. Máa wẹ̀ láti bò síbò. Iléèwé yín tó dàbí ìgbà tí èèyàn ń travel lọ sórílẹ̀-èdè míì yẹn kọ́ ni. Ọ̀nà jìn síra wọn náà. Àti pé ẹni tó bá rí mi lónìí ò lè dá mi mọ̀ tó bá rí mi lọ́jọ́ lásán. Á kàn máa ní, woman yẹn jọ ìyàwó sójà tó bínú wá sílé ìwé wa ni. Ó lè mọ̀ pé èmi náà lòún rí níbi méjèèjì. Èé, pẹ̀lú gbogbo miracle tẹ́ wá pàfọ́ọ̀mù nílé ìwé wa yìí, bó ni mo tún ṣe fẹ́ kó tíṣà mi lójú pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ lónìí? Wàá kojú ẹ̀ bí akẹ́kọ̀ọ́ náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Òun ló yẹ̀yẹ́ ara ẹ̀ nígbà tó sọ̀rọ̀ òdì sáyé ọmọ tó ń kọ́ lẹ́kọ̀ọ́. Tí mi ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ kékeré tó rọra sọ yẹn lè ṣe jàǹbá fún ẹ lọ́jọ́ iwájú tó bá fi wọnú ìgbàgbọ́ ẹ̀. Ẹni tó nígbàgbọ́ nínú ara ẹ̀ gan ṣì ń jà fitafita nínú ayé, kò tí ì rúlà. Ká tó wá sọ tẹni tí wọ́n ti fi ọ̀rọ̀ burúkú ba ayé ẹ̀ jẹ́ láti kékeré tí kò rí ara ẹ̀ bí ẹni tó lè ṣe rere. Níbo ló fẹ́ máa gbé irú àjàgà bẹ́ẹ̀ lọ tí mo wà láyé láì tí ì kú? Láyé. Èmi ni mo rán ẹ lọ síbẹ̀ yẹn. Mi ò dẹ̀ ní jẹ́ kí wọ́n tibẹ̀ yẹn bà ẹ́ láyé jẹ́. Nǹkan tí ìwọ kàn máa ṣe ni pé o ò ní ṣe bí ẹni pé nǹkan kan ṣẹlẹ̀. Wàá sì máa bọ̀wọ̀ fún gẹ́lẹ́ bó ṣe yẹ kí akẹ́kọ̀ọ́ bọ̀wọ̀ fún olùkọ́ ẹ̀. Èmi ò kúkú mọ ohun tó máa ń ṣe àwọn èèyàn tí wọ́n fi bẹ̀rù sójà tó tó yẹn. Fúnra ẹ̀ ló déédéé wólẹ̀ tó ń ba rúbúrúbú bí ẹni tó rí Ọlọ́run lórí ilẹ̀. Èé, ta ni ò ní bẹ̀rù sójà? Ṣé nítorí pé ẹ̀yin ti ní wọn lọ́rẹ̀ẹ́? Ọkàn kan lèmi gan fi dúró tì yín bẹ̀ wọn. Ẹ̀rù bà mí débi pé àní wọn ò kọ́kọ́ dá yín mọ̀mọ́, gbogbo òdí mi ló ti domi. Ó wàá sọ, màá ti ní kí wọ́n lọ bẹ́ẹ̀ ra pampers wá níta. Èmi àti ìyá Ráfẹ́lì gbẹ́rìn lẹ́sẹ̀kẹsẹ̀. Àá, pampers bíi bò ó, ìwọ ló sọ pé díẹ̀ domi náà. Bí bá ń kọ́. Lásìkò tí ara ti túbọ̀ di àwa méjèèjì báyìí tí à ń rẹ́rìn lọ́wọ́ ni mo wò ó pé mo lè sọ ohun tó wà lọ́kàn mi fún ìyá Ráfẹ́lì. Mò ń wò ó lójú bí mo ṣe ń rẹ́rìn-ín, òun náà bẹ̀rẹ̀ sí í wò mí, bẹ́ẹ̀ kò lè gbójú kúrò títí tí ẹ̀rín fi bẹ̀rẹ̀ sí í dá lẹ́nu àwa méjèèjì díẹ̀díẹ̀. Èyí tó fi hàn pé mo ní nǹkan kan nínú tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mò ń lọ́ra láti sọ ọ́. Ohun tí ìyá Ráfẹ́lì sì ṣe béèrè rèé. Kí ni? Mo ní kò sí nǹkan kan. Kí ni? Kò sí nǹkan kan, ìyá Ráfẹ́lì. Ẹ̀ ó hàn gàdàgbà lójú ẹ pé nǹkan kan wà nínú ẹ̀ tó fẹ́ sọ. Mi ò dẹ̀ rò pé mo rorò mọ́ ẹ débi pé ọ̀rọ̀ kan máa wà nínú ẹ tó ò ní lè sọ fún mi. Mo ti mú ẹ bí ọmọ, mo ti mú ẹ bí àbúrò, mo ti mú ẹ bí ọ̀rẹ́. Ìyá Ráfẹ́lì, kí ló dé tẹ̀ ṣe kúkú fẹ́ ọ̀gá Bùráímọ̀? Bí mo ṣe ju ìbéèrè yìí lu ìyá Ráfẹ́lì rèé lójijì. Ah, ǹjẹ́ mo tí ì sọ̀rọ̀ ọ̀gá Bùráímọ̀ fún yín báyìí? Ah, n ò rò bẹ́ẹ̀ o. Ẹ má bínú, mo ti sọ̀rọ̀ jìnnà. Mo sì ti dárúkọ rẹ̀ lẹ́ẹ̀kan o. Sọ́jà lọ̀gá Bùráímọ̀. N ò mọ ipò tó wà nígbà náà, ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀kan nínú àwọn ọ̀gá pátápátá ni. Torí òun fúnra rẹ̀ ní àwọn oríṣiríṣi sọ́jà lákàtà rẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ fún un. Port Harcourt ló wà tẹ́lẹ̀ kí wọ́n tó gbé e wá síbàdàn. Ìbàdàn yìí lòun àti ìyá Ráfẹ́lì ti pàdé ara wọn. Òun gan-an ló gbé ìyá Ráfẹ́lì wá sílòbù. Òun ló gba ilé tó sì gba ṣọ́ọ̀bù tó ti ń ta oògùn fún un. Haúsá lọ̀gá Bùráímọ̀, ṣùgbọ́n bó ṣe gbọ́ Haúsá ló gbọ́ Yorùbá tó sì gbọ́ Ìgbò náà dáadáa débi pé ẹ ò lè mọ ọmọ ẹ̀yà tó jẹ́ gan-an ní Nàìjíríà àfi tó bá sọ fún yín. Ó ti fẹ́ yàwó méjì tẹ́lẹ̀, ọ̀kan wà nílẹ̀ Ìgbò, ọ̀kan sì wà nílẹ̀ Haúsá lọ́hùn-ún. Ìyá Ráfẹ́lì ló fẹ́ fi ṣe ìyàwó kẹta nílẹ̀ Yorùbá níbí, ṣùgbọ́n níṣe nìyá Ráfẹ́lì ń ṣorí bọ́rọ́ ṣọrùn bọ́rọ́ tí ò gbà fún un. Kí ló bí ìbéèrè yẹn? Ìyá Ráfẹ́lì ló béèrè bẹ́ẹ̀ o. Mo ní kò sí nǹkan kan. Kí ló rò débẹ̀? Ìyá Ráfẹ́lì, n ò rò nǹkan kan o, mo kàn béèrè ni. Ah, Àríkẹ́, ò ń parọ́ fún mi. A ní n ro nǹkan kan, mo kàn béèrè ni. Ṣé nítorí ìyá Sálíù tí mo kí tán tó yín mú sí mi lẹ́nu ọ̀nà géètì ló ṣe béèrè nǹkan tó béèrè ni? Àbí nítorí ìyá Rachel tó ń wò mí kọ̀rọ̀kọ̀rọ̀ nígbà tí mò ń wá kọ́kọ́rọ́ ẹnu ọ̀nà? Ha! Àjẹ́ lobìnrin yìí o.
Báwo ló ṣe rí àwọn tó ń yínmú sí i nígbà tó kọ̀yìn sí wọn? Mo lanu pàkà ní n ò lè pa á dé bí ìyá Ráfẹ́lì ṣe ń sọ̀rọ̀, èyí tó fi hàn pé ohun tó ń sọ yìí gan-an ni mò ń rò lóòótọ́. Ẹ̀yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn ọ̀rọ̀ tí n ò gbọ́ rí nípa rẹ̀ fún mi. Ìyá Ráfẹ́lì,